Ìwọ nítorí Ọlọ́run. Aago ẹdìyẹ lórí center table ní living room. Kálejò wọ tiẹ̀ wá wọlé kó wá bá rú eléyìí bí báyìí. Kí ni kán ti pe irú eléyìí nítorí Ọlọ́run? Ó yẹ kẹ́ni tó ṣe irú eléyìí lè mọ̀ pé eléyìí ò bójú mu tó nà án.
Mo gbé. Ìta ló gbé àgọ́ adìyẹ tí mo gbé sí ibà yìí? Irú òṣìkà ẹ̀dá wo ló gbé adìyẹ tí mo gbé sí ibà yìí tọmọtọmọ?
Àǹtí Tóyọ̀sí, ẹ tiẹ̀ wà nílé.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ṣé wà?
Mo wà okay ma. Ìgbà tí mo dé, mo gbé àgọ́ adìyẹ síbí báyìí pé kí n wọlé kí n lọ fresh náà. Mo dé padà dé, mi ò rí nǹkan tí mo gbé síbí.
Aago adìyẹ mi ni mo bá lórí center table. Mo wá wò ó pé kálejò wọlé, kán wá lọ bá àgọ́ ẹdìyẹ lórí center table ní living room. Nǹkan míì náà máa rò sí i ló jẹ́ kí n kàn rọra gbé jáde síbi ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀ yẹn.
Tí bá gbọ́ yín yé dáadáa, ẹ ń try láti sọ fún mi pé orí mi ò pé, mi ò mètò, mi ò lè ṣe bó ṣe wù mí mọ́ nílé ẹ̀gbọ́n mi.
No, ẹ má get it all wrong o. Nǹkan tí mo kàn ń try láti sọ ni pé àlejò lè lọ wọlé kán wá máa bá àgọ́ ẹdìyẹ lórí center table ní living room. Ẹ mọ̀ pé nǹkan míì náà máa rò sí. Ẹ ló jẹ́ kí mi kí n kàn gbé jáde. Àná mi ní ẹni àvọ̀kì gbogbo nǹkan tẹ́ ibi tẹ́ ń rò lọ yẹn, àná nana. Báwo mo ṣe máa sọ pé orí yín ò pè? Báwo ni mo ṣe máa sọ pé ẹ̀ ní sè nínú ilé ẹ̀gbọ́n yín? Of course ẹ̀yin lẹ́ni ilé ẹ̀gbọ́n yín náà, àlejò lè mí.
Ọ̀rọ̀ yín yé mi. In fact, ibi tí ẹ̀sọ́ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ o. Tá a bá ń sáré, à ní bẹ̀rù òjò. Tíyàn bá dẹ̀ ní irú ẹni, á mọ̀wọ́ ẹni wù. Ẹ́ téèyàn bá tiẹ̀ ṣàánú ìyá adìyẹ, ṣé kò yẹ kẹ́ ṣàánú àwọn ọmọ ẹ̀? Tá a bá dẹ̀ wá ń ṣàdúrà wípé kó ló má ṣe wá lárúgbó, ẹ má má ṣàmì o. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, arúgbó ò ṣe taṣọ, kò dé ṣe ti gold. Ẹni tá a bá bí tí ò bá bímọ, arúgbó ni o. Ẹ tó bá yẹ pé ẹ nírú wọn ni, ẹ mọ bẹ ṣe máa tọ́jú ẹ̀. Arúgbó òṣì.
Ah! Àǹtí Tóyọ̀sí, èmi arúgbó.
Àgbọ̀mọjó lọmọ ń mojú.
Ah!
Olówó ajá lajá ń sátọ̀.
Nítorí àgọ́ ẹdìyẹ lásán.
Orí ò mọ bùsùn ló fi ń túṣe.
Olúwa, ṣàánú fún mi.
Àbímọ má tọ̀ ń tanra ẹ̀ jẹ.
Má jẹ́ kí tèmi pasán nílé Williams.
Àgbọ̀mọjó lọmọ ń mojú. Olówó ajá lajá ń sátọ̀. Orí ò mọ bùsùn ló fi ń túṣe.
Má ṣe mí
Àbímọ má tọ̀ ń tanra ẹ̀ jẹ.
lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí kò ní pa.
Àti kékeré láti ń pẹ̀ka ìrókò.
Ah! Èmi, ah!
Kó má bàa di
Ṣàánú mi.
lọ́la. Ọmọ tá a kọ́ agbógo ẹni ga. Èyí tá ò kọ́ agbélé takọ́ta. Orí má fún mi lọ́mọ gbàjẹ́ sí.
Tóyọ̀sí,
Ọmọ àrídùnnú ni kò fún.
ó kó ìyá àti ọmọ adìyẹ sínú àgò, ó wá gbé sórí center table
Bẹ́ẹ̀ni,
nínú ilé mi.
bẹ́ẹ̀ni,
Kí ló mean?
ó yé mi náà lẹ́nu. Mo kàn tiẹ̀ wò pé kálejò wọlé, kó wá bágọ́ ẹdìyẹ lórí tébù, nǹkan mi náà máa rò ó sí.
Yes.
Mo Tètè ẹ try láti ṣàlàyé fún wọn, ṣùgbọ́n wọ́n ní gbogbo bí mo ṣe gbìyànjú tó pé kí n tiẹ̀ jẹ́ kó understand reason tí mo ṣe gbé jáde, ṣùgbọ́n gbogbo ibi tí mo sọ sí kọ́ lọ sọ sí. Wọ́n ní tó bá ṣàdúrà kọ́ ló bá ṣèyàn lárúgún, pé irú èmi náà èmi á máa ṣàmì kémi má sọ ẹ̀gbọ́n àwọn dà bí mo ṣe dà.
It's okay, it's okay. It's okay. It's okay.
Kò sí nǹkan táti tó yọ tí wọ́n sọ fún mi tó lé ní.
Stop crying. Ó ti gbọ́. Ó ń rán Ọlọ́run létí ni. Tóyọ̀sí kọ́ ló ṣẹ̀dá ẹ̀. Kò dẹ̀ mọ ohun tó gbé ọ̀run yàn wá sílé ayé. So gbogbo ohun tó ń sọ yẹn, àpò ara ẹ̀ ló ń sọ sí. Èmi mọ̀ pé ìran ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn. Èyí tèmi mọ̀ ní pé ní agbára Ọlọ́run, wàá bí akọ àbíró nínú ilé yìí.
Àmín o.
Wàá bí abo àbíyè nínú ilé mi bí náà ni.
Àmín o. Àmín o, àmín o, àmín o.
Ṣòro tí nǹkan fẹ́ sọ fún ẹni wípé ẹni téèyàn bá ń bá tayò lèèyàn máa ń wò, èèyàn kì í wo èrò wòrán. Ṣòrí gbogbo èyí tó ń sọ yẹn, má rí ní rí pé Tóyọ̀sí ló sọ. Rí ní rí wípé èmi ọkọ ẹ ni mo sọ. Gbà wípé nígbà tí inú ń bí mi ni mo bínú sọ̀rọ̀, a dẹ̀ tún parí ẹ̀. Má rí ní rí pé ẹnìkankan ló sọ̀rọ̀ sí ẹ. Gbogbo ìtàn sọ yẹn, àpò ara wọn ni. Ó ti gbọ́? Please, má kí mọ́.
Ah, Olúwa, rántí mi, rántí mi, rántí mi o.
Ẹ káàbọ̀ sir. Ẹ ṣé kò sí ló wá pẹ́ yín tó yẹn? Mo ti ń retí yín látàárọ̀ kẹ̀.
Ẹ má má bínú sí mi, traffic jam ni. Àwa náà kò mọ bí ìlú wa ṣe rí. Traffic máa ń pọ̀ lọ́nà. Mo ti kúrò nílé tipẹ́tipẹ́ láti dájú. Ó yẹ kí n ti débí kí n ṣèsìn. Ẹ má bínú.
Well, Ọlọ́run á kó máa ṣàánú wa.
Àmín.
Congratulations, sir. Mo kí yín kú oríire. A ti approve contract yẹn fún yín.
Are you serious?
Honestly.
Lóòótọ́? Oh, glory be to God. At last. At last. Wàhálà mi ò já sásán. Ah, Ọlọ́run ò ṣe o. Ọlọ́run, mo dúpẹ́ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà gan-an. Nítorí pé effort yín ò kéré lórí ẹ̀.
Ọlọ́run ní ká máa dúpẹ́ fún. Àti pé ẹ̀yin náà ẹ ti gbìyànjú gan lórí contract yìí. Pàápàá jùlọ àwọn other companies ẹ ti bá ṣiṣẹ́. Àríṣẹ́ ọwọ́ yín náà ló yẹ ká òun bí a ká gbé fún yín.
Ẹ̀rọ ayé báyìí.
Wọ́n ti máa rọ̀ yín nísìnyí pé kẹ́ try láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn kíákíá.
Ọ̀gá, kí ni ẹ tún sọ yìí? Ẹ tó bá ti ya igun ó ti yọ rẹ. Iṣẹ́ kí ni mò ń ṣe tí mi ò ní bẹ̀rẹ̀? Tẹ́yin bá ti fún wa lówó, tẹ́ bá ti fún wa lówó, a máa bẹ̀rẹ̀ kíákíá nìyẹn.
Rárá o, bẹ́ẹ̀ kọ́ o. Tí a bá ríṣẹ́ yín, a lè sanwó fún yín o. Ẹ máa kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ náà ká tó sanwó fún yín.
Kò yé mi, àbí ṣé kò yé mi, ṣé n tẹ́ ń sọ fún mi ni wípé à ń láti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, even part payment ẹ lè fún wa láláì ṣe pa bẹ̀rẹ̀ iṣẹ́?
Rárá o, policy company nìyẹn. Ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́ náà ká tó sanwó fún yín.
Rẹ̀mí ọ̀rẹ́ mi, ṣó mọ̀ pé òjò ti ń pa gún wa bọ̀ ọjọ́ ti pẹ́? Mi ò dẹ̀ lókè mi lẹ́yìn ọ̀run. Mo ní ìdìrànlọ́wọ́ ẹ̀ ni.
Irú ìrànlọ́wọ́ wo nìyẹn? Tó bá wà níkàáwọ́ mi, máa ṣe fún ẹ náà, why not?
Ọkọ mi ni o.
Kí ló ṣe wọ́n?
Nǹkan kan ò ṣe, àlàáfíà ni. Wọ́n win contract kan ni.
Ah, Olúwa ṣe o, nǹkan dùnnú nìyẹn.
Owó náà wá nídìí báyìí o láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, nítorí pé wọn ò tí ì fún wọn lówó kankan.
Ah, kí ló dé?
Wọ́n ní tí wọ́n bá báṣẹ́ yẹn dé àárín kan, torí ẹ̀ gangan ni mo ṣe wá bẹ̀ yín pé tó bá ti rí èlò kan kò fún mi.
Kò dẹ̀ wá wò ó, kálànà ló wà ní mi bá rí fún ẹ. Àárọ̀ yìí ni mo ṣe lọ sọ́jà, gbogbo owó tó wà lọ́wọ́ mi ni mo kó lọ. Bí ṣe jókòó yìí, 5,000 ló kù lọ́wọ́ mi.
Ah, ó dẹ̀ bá mi gbìyànjú bóyá o tiẹ̀ lè rí bí tó ti lè bá mi gẹ̀ẹ́tì ẹ̀.
Ilé dẹ́dẹ́ rí o kò sí.
Ah, ó dáa, kò burú. Jẹ́ kí wọ́n máa lọ, nǹkan tí mo wá rí ẹ fún náà nìyẹn. Tó bá ṣe dẹ̀ ṣe jẹ́ ṣá, màá máa jẹ́ kó gbọ́.
Jẹ́ kí n gbọ́ ọ, ṣe ti gbọ́?
Ó dàbọ̀.
Pẹ̀lẹ́.
Okay.
Excuse me, ẹ má bínú, mo rí pé ojú yín kọ́rẹ́ lọ́wọ́. Àtàárọ̀ rẹ̀ ti ṣe bákan bákan. Ṣé kò sí nǹkan kan, sir?
Ìbùkún, tí n bá sọ fún ẹ pé kò sí nǹkan kan, irọ́ ni mo bá fún ẹ.
Sir.
Nǹkan wà. Contract tí a ti ń ní látijọ́ yìí tí Ọlọ́run ní kó ṣe kó jàjà tẹ̀ wá lọ́wọ́. Now ó ti bọ́ sí tán sìn. Condition tí wọ́n gbé wá ní pé àfi ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn káwọn tó fún wa ní half payment. Ó dẹ̀ mọ́ iye àwa tá a kọ quotation lọ sí company yẹn kan tó lè fún wa ní contract yẹn. Now àwa la àrówó fi implement ẹ̀. Ìgbà wo náà fi wá ní gbé contract fẹ́ lómi? So ohun tó ń ṣe mí tó jẹ́ kí n dọ́ọ̀lù nìyẹn.
Ga o. Bí èlò wá ní ọ̀rọ̀ owó tá à ń sọ yìí, sir?
At least tá bá rí bíi ₦500,000 a fi bẹ̀rẹ̀. Mo dẹ̀ sure pé as soon as tá bá ti bẹ̀rẹ̀, wọ́n máa fún wa ní half of the payment. So owó ti wọlé dé nìyẹn. Àmọ́ ń bò láti fẹ́ rí 500,000?
500. Okay. But sir, ẹ jọ̀ọ́ sir, ṣé tí n bá bá yín raise owó yẹn, tí n bá bá yín raise owó yẹn, ṣé as soon as tó máa ti san owó, ṣé ẹ máa tètè fún mi so that màá lè dá padà fún ẹni tí mo gba owó lọ́wọ́ ẹ̀, sir?
Má ṣe o. Of course. Báwo la ṣe ní rí dá padà? Iṣẹ́ kan náà la jọ ń ṣe. Èmi ló ń bá ṣiṣẹ́. Owó ò lè wọlé kó má mọ̀. But o sure pé o lè raise 500,000?
Màá try, sir.
Are you sure?
Yes, sir, I will, sir.
O ṣé, mo dúpẹ́.
Nǹkan tí mo kàn máa fẹ́ kẹ́ ṣe sí ni pé gbogbo àwọn necessary things tó bá yẹ kẹ́ ṣe, kẹ́ lọ máa ṣe. Agbára náà tó bá máa fi jíjọ Monday, máa kó owó yẹn wá sí.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Tó bá ti rí òkú mọ̀ pé ṣe bí èmi náà ló ń bá ṣiṣẹ́, àbí? So mo sure pé tá a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tán bá ti rí, owó máa wọlé, wọ́n máa kó owó wá fún wa lágbára Ọlọ́run.
Ẹ̀yà kẹ́tìjú ká sí i.
All right. O ṣé.
Ah, Sọ̀rí, ẹ pẹ̀lẹ́.
O ṣé jàre, my dear.
Ẹ kú àtàárọ̀.
Thank you.
Pẹ̀lẹ́. Báwo wá ni ọ̀rọ̀ contract yìí? Torí kò ní dùn mọ́ mi rárá ká lose contract yẹn. Gbogbo ẹ̀ náà ló dẹ̀ wá rí bó ṣe rí. Ẹ́ Rẹ̀mí ọ̀rẹ́ mi tí mo tiẹ̀ tún wá rò pé ó lè render assistance, ó ń jẹ́ kó máa yé mi pé òun ṣẹ̀ dé látọjà ni. Àbí báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Fọkàn ẹ balẹ̀, my dear. O ní láti káyà sókè. A lè lose contract. A lè lose ẹ̀ láéláé. Nítorí Ìbùkún ti sọ fún mi pé òun máa assist wa pẹ̀lú ₦500,000 cash.
Ìbùkún wo?
Ìbùkún kan náà ni. Ó ní òun máa yá wa ní owó yẹn. Ó mọ̀ pé tó bá dẹ̀ ti yá wa, a máa bẹ̀rẹ̀ project yẹn, a máa bẹ̀rẹ̀ sí ní execute ẹ̀ by next week Thursday. Mo dẹ̀ mọ̀ pé tá bá ti bẹ̀rẹ̀, tá bá ti ń ṣe, company yẹn máa fún wa ní part payment. Tó bá dẹ̀ ti fún wa, máa dówó ẹ̀ padà fún.
Ah, ah. Kí ni yóò yé mi mọ́ dáadáa o? Àbí kì í ṣe Ìbùkún pa yín? Ibo lẹ ó ti rí adúrú owó yẹn? Àbó oníṣẹ́ mi tó ń ṣe yàtọ̀ síṣẹ́ tó ń bá yín ṣe ni?
Rárá o, kò níṣẹ́ mi. Àmọ́ tó hàn sí mi ni wípé ó ní uncle kan tí ó rí jájẹ díẹ̀. Uncle yẹn ni ó kó owó yẹn pamọ́ sí lọ́wọ́ fún ìdí kan àbí méjì tó hàn sí mi náà. Òun lòun ṣe wá rò pé káwa sáré yá owó yẹn lò. And of course, nígbà tóun náà dẹ̀ ti mọ̀ pé iṣẹ́ tajọ́ ń ṣe ni, ó ti mọ̀ pé tá a bá ti bẹ̀rẹ̀ sí ní execute project yẹn, Àmà gbowó tá a bá dẹ̀ ti gbowó bá dá padà fún.
Oh, that's very nice of her. Ah, inú mi máa dùn ó. Ṣé fọlọ́run tiẹ̀ ti ṣe? Gbogbo báyà tèmi ṣe ká sókè pé báwo la yẹ fẹ́ ṣe, báwo la yẹ fẹ́ ṣe. Àwọn náà àjò dà fọmọdé yìí. Àríbá ti ṣe. Arọ́nà gbégbà lágbára Ọlọ́run. Ah, Olúwa ṣeun. Olúwa ṣeun.
Bádéjọ, kí ló dé tó ń sọ̀rọ̀ bí eléyìí? Ọ̀họ́, ṣé nítorí pé mo ti jẹ́ kó mọ̀ wípé ìbùkún ló yá wa lówó tí a fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ló ṣe ronú bíntín bí eléyìí? Àbọ̀ mọ̀ tó ń sọ ni pa mi kémi wá dẹnu ìfẹ́ kọ́.
Williams, ṣebí wọ́n ló ń fẹnu ara ẹ̀ sọ gbogbo ìwà dáadáa tọmọdé ti wò sí ẹ, gbogbo oore tó ti gbé ṣe ẹ́ sórí. Téèyàn bá ń gbàdúrà kọ́lọ́run rán aláàánú síyàn, tọ́lọ́run bá rán aláàánú yẹn síyàn, kò dá kéèyàn fẹsẹ̀ dánù o. Secondly, àtorí nǹkan ṣe nǹkan ni Ọlọ́run a lè sọ. Ó lè jẹ́ time tí wọ́n pẹ̀lú ọmọdé yìí bá ń nájọṣepọ̀, ó lè kó oríire yẹn bá ìyàwó ilé ẹ̀.
Fífi yẹn lẹ ọjàre, àjọṣepọ̀ èmi àti ìbùkún á wá kórìíre ràn ìyàwó mi. Ṣé òun ló máa ní kó bímọ ni àbó òun ló di ọmọ ẹ̀ tó ń bọ̀ látòdì ọ̀run? Òun ló stop ẹ̀ pé kó má ì tí ì wá sílé ayé?
Yes, of course. Orí ọmọ ló ń pọmọ wáyé. Ò jẹ́ ń sọ fún ẹ, èṣù tá a ti mọ̀ ni látọjọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tá a ti gbúrú ẹ̀.
Please come off it. Jẹ́ n sọ nǹkan fún ẹ. One man's food is another man poison. Sórí tí wọ́n lè gbà, èmi ò lè gbà. Ohun tó wùn mí, ó lè máa wùn wọ́. O understand? Bí wọ́n ò bá ní ojú tí wọ́n ń tì, èmi lójú, ẹni tó lórí lórí ń fọ́. Ẹnu wo ni mo ṣe fẹ́ fẹnu sọ nísìn fún bùkún pa mi kí n ṣe máa sọ fún láago mélòó wípé ẹ mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́? Ṣé kí ni mo ṣẹ̀ṣẹ̀ rí ni àbí mo ṣẹ̀ mọ́ àbí tí ipò ṣẹ̀ dọ́dọ̀ mi?
PA, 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 PA. Ok, tó bá sọ pé ò gbọ́ tèmi, èmi gbọ́ ti tiẹ̀. Tó ti gbọ́, tó bá lóò ṣe, ìwọ ló mọ̀.
Má mẹ́nu lọ́bẹ̀, má mẹ́nu lọ àyín tí ò dá ò dá.
Ah, ní mo ti gbọ́.
Àìdá ò lórúkọ.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́. Kí ló nílé kó gbé kíní jáde kó jẹ́ àfi ti bùkún lẹ̀.
Ọ̀rọ̀ tó ń bá mi sọ lórí fóònù yẹn ò yé mi. Ṣàlàyé fún mi, ojúlọ̀rọ̀ wà.
Ọ̀rẹ́ mi, guess what?
Kí ni yẹn?
Hey, contract tí mo wá bẹ́ẹ̀ fún lọ́jọ́ sí, ó lè believe pọkọ mi ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí site yẹn.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun. Àmọ́ ibo ló ti wá rówó yẹn ya?
Kò ń ṣèmi ni mo wá ṣalátọ̀nà owó yẹn.
Ah, táwa ni?
Pa ọkọ mi ló bá wọn get owó yẹn. Ó bá wọn get half of the money. Bó ṣe lọ bẹ̀rẹ̀ ni ló bá san part payment fún wọn.
Ẹ̀ẹ́n. Ah, ọmọ ìbùkún yìí máa dáa o. Ọmọ yẹn nice ṣá.
Ọmọ dáadáa. Gbogbo ibikíbi tó bá ti pàdé mi báyìí, ẹ̀rín àtọ̀yàyà ni. I never see.
Orí sọ o, bí ẹ̀ẹ̀mejì ló ti pàdé mi, ó dẹ̀ pọ́n mi lé gidi gan ni. Kò tiẹ̀ rò pé ọ̀rẹ́ ìyàwó ọ̀gá òun ni mo jẹ́.
Ibi tí mo wà lọ gangan nìyẹn. Ìyẹn ló wá mú mi rò nǹkan kan.
Kí ló ń rò? Sọ fún mi.
Mo ń rò pé irú ọmọ tó tutù níwà yẹn, tó máa pọ́n léèyàn ṣe, tó dẹ̀ tó nítẹríba, tí n bá bá William sọ̀rọ̀, tó bá fẹ́ lé mi, èmi rò pé Ọlọ́run lè tibẹ̀ gbàdúrà mi. Àbí kí ló rò sí?
Orí ro náà, òótọ́ ló sọ. Àmọ́ báwo ló ṣe máa ṣe, báwo ló ṣe máa ṣàlàyé fọ́kọ ẹ̀?
Ah, ṣe bọ́kọ mi ni, èmi dẹ̀ ni. Mo mọ̀ pé kò ní fẹ́ gbà o, ṣùgbọ́n máa mọ̀ pé máa gbìyànjú, máa bá sọ. Agbára Ọlọ́run á dẹ̀ gbọ́ sí mi lẹ́nu.
Àmín o.
Ọlọ́run á fún mi ṣe.
Ọlọ́run tọ́ wa sọ́nà ni.
Àmín. Ọmọ yẹn mú mi, ó mú mi lọ́wọ́ tutù níwà.
Ó ṣèyàn. Ó ṣèyàn, ó ṣèyàn.
Fèyíṣará, gbọ́ná, kí ló fa gbogbo orú ohun tí òun bá mi sọ yìí ná? Ah, ṣé o ti ká mi tí mo rin ìrìnkúrìn lẹ́nujọ́ mẹ́ta yìí ni, àbí mo sọ fún ẹ pé ọ̀rọ̀ ẹ sú mi?
Òní má ṣì mí gbọ́ ọ. Gbogbo nǹkan tí mo fẹ́ try láti sọ, gbogbo ẹ̀ ló yé mi dáadáa tí mo dẹ̀ ti rò, tí mo ti dàrò. Ó dàbí ẹni pé ìwọ lọ̀rọ̀ mi ò fẹ́ yé.
Kí ló dé tọ́rọ̀ mi ò fẹ́ yé ẹ? Ẹni tó ń bá mi sọ yẹn kì í ṣọ̀rọ̀. You can imagine. Ṣé kémi náà wá advice ẹ nísìnyí pé Fèyíṣará ìyàwó mi ò lọ try ọkùnrin mi, báwo ló ṣe máa rí lára ẹ̀?
I understand. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, nǹkan tèmi try láti sọ ni pé, ṣé mo ń pé tọ́rọ̀ bá rí báyìí, ó lọ́gbọ́n tó máa ń dá sí nígbà mi tó dẹ̀ máa ń work dáadáa. Ó ṣeé ṣe tó bá gbìyànjú láti fẹ́yàwó mi lé mi, Ọlọ́run lè tibẹ̀ gbàdúrà mi, ọ̀nà lè tibẹ̀ là fẹ́mi náà. Ẹ́ àti pàápàá irú ìbùkún pa yẹn, ó kú ti dìlẹ̀kùn nínú ilé wa, ó rí inú ilé, ó ríta. Tó bá fẹ́ lé mi, nǹkan lè tibẹ̀.
It's alright, it's alright, it's alright. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Jọ̀ọ́ Fèyíṣará, mo fẹ́ bi ẹ́ ní nǹkan kan. Ìjọ́ òní wa àti Bádéjọ ti ríra last? Ṣé òun ló wá bá ẹ ní àbí wọ́n ló lọ bá nílé?
Mr. Bádéjọ, ah, níwájú Ọlọ́run àtèèyàn, ọba téèyàn kì í pè jẹ́rìí rọ́, mo ti fi ojú mi yìí kan Mr. Bádéjọ gbẹ̀yìn sìn ilẹ̀ títa sí. Àti pàápàá kí lẹ mí pẹ̀lú pé ṣé wọ́n wá bá mi àbí mo lọ bá wọn àbí mo pè wọ́n àbí nǹkan kan tẹ̀ ń sọ yẹn?
Nítorí wípé mo rí wípé inú igbó kan náà ni wà àti Bádéjọ lẹ́jọ́ ń dẹ ọdẹ sí ni, òun ló jẹ́ kí n béèrè.
Ó ní o fọ́ ni ó ṣe wá yé mi ni. Yes, mo ṣe get it right dáadáa. So ó jẹ́ pé Mr. Bádéjọ ti bẹ́ẹ̀ sọ just exactly nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ yìí tẹ́lẹ̀. Ah, ohun èèyàn lóhun Ọlọ́run. Ọlọ́run ti ṣetán láti fàṣẹ sí nìyẹn pé ìdàpọ̀ wa àti ìbùkún ó máa máyọ̀ wá nínú ilé yìí. Ọlọ́run dẹ̀ ń fẹ́ kó rí bẹ́ẹ̀ ni o. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, èmi àti Mr. Bádéjọ àjọsọ NFM tó jọ mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Even mo ti rí wọn tipẹ́.
Fèyíṣará, ṣé wàá gbọ́ tèmi? Mo ti gbọ́ gbogbo ohun tó wí, àmọ́ kò wọ̀ mí létí. Bó ṣe ń gba etí ọ̀tún wọlé, bẹ́ẹ̀ ló ń gba tòsì jáde. Má gbàgbé wípé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú o.
Má jẹ́ kó gbọ̀tún wọlé kó gbòsì jáde. Mo fẹ́ kó gbà wọlé gangan, kó digest ẹ̀, kó dẹ̀ múnú mi dùn pẹ̀lú èsì tó máa fún mi pé o ti gbọ́ ni. Ẹ́ sórí òótọ́ ni, there's a saying wípé òrìṣà jẹ́ kí n pé méjì obìnrin kò dénú. Báwọn àgbà ṣe máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n èmi ń sọ fún ẹ wípé èmi Fèyíṣará o, tinútinú, tọkàntọkàn, àti pàápàá tó bá wo gbogbo bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ látẹ̀kàn, pẹ̀lú ẹ̀rín ni mo ṣe ń bẹ sọ. Èmi ò ń ṣẹyẹ tó ń fi dúdú sínú tó ń tu funfun síta. Tinútinú mi, ó wù mí kíyàwó kí ìbùkún kó ṣèyàwó lẹ́yìn mi.
Fèyíṣará.
Ìwà ẹ̀ ń wù mí.
Mo ti gbọ́ tiẹ̀. Thank you so much. Àmọ́ gbogbo ohun tó sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ, ọ̀run kùn mí. Yá sùn.
Please, òní má ṣe bẹ́ẹ̀.
Wo wo wo, kò sọ̀rọ̀ ń bẹ.
Bá mi tún o jọ.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé kú béèrè, ẹ ṣé, mo dúpẹ́.
Kú àlejò mi. Mi ò fẹ́ kọ́rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹni tí ó wá yáṣọ ẹ̀tù. Nígbà tó débi tó ti máa yáṣọ ẹ̀tù tán, ṣe ló jókòó tó dẹ̀bi tí àyà tó ń jẹun lọ. Ó gbàgbé aṣọ tó wá yá. Ẹlòmíì dé lẹ́sẹ̀kẹsẹ̀, "Ah, aṣọ ẹ̀tù tí mo fẹ́ yá," ó gbé lọ. Nígbà tó jẹun tán ló wá ní, "Ah, nǹkan tèmi náà wá yá ni." "Ah, rárá o, ohun tẹ wá yá kọ́ nìyẹn, oúnjẹ lẹ wá jẹ o." Jọ̀ọ́, mi ò fẹ́ kó gbàgbé ọ̀rọ̀ tí mo bá ẹ sọ.
Àǹtí, ṣé ẹ̀mí nìkan tẹ́ ń sọ yẹn ni àbẹ́ fi ń ṣeré?
Ah, erékẹ̀, eléyìí kọjá àwàdà. Ohun tí mò ń bá ẹ sọ, òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá ẹ sọ. O mọ̀ pé nǹkan tó mú omi gbóná àti ìyẹ̀fun tó ń ṣeré pa, ṣe ló yẹ kí ọmọ orógùn náà ṣe tán láti jó ràìnràìn. Ah, Ìbùkún, ojú ọmọ tó tutù, ó wù mí kó wá ṣèyàwó lẹ́yìn mi.
Ó ga ọ.
Èmi kọ́ lẹ́yìn ẹ̀ dùn mọ́ mi, mo fẹ́ bẹ́ẹ̀, bọ́mọ gidi ṣe ń ṣe nìyẹn. Tí wọn náà bá tiẹ̀ fún mi lésì gerege bẹ́ẹ̀, máa wò pé bóyá kò dénú ẹ̀. Èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì téèyàn ò bá rò kí n kúnná, ṣùgbọ́n ó wù mí, ọ̀nà lè tibẹ̀ là fẹ́mi náà, Ìbùkún.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ fún mi ní time díẹ̀. Máa get back sí yín later mà.
Màá fún ẹ láyè, ṣùgbọ́n ibi tó dáa Ibi rere ni kò bá mi rò sí o. Èsì ayọ̀ ló wù mí láti gbọ́. Ó ṣe, mo dúpẹ́.
Orí ò mọ bùsùn ló fi ń túnṣe, àbímọ má tọ̀ ń tanra ẹ̀ jẹ. Àgbọ̀mọjó lọmọ ń mojú, olówó ajá
Ẹ kúlé o.
Ah, aya mi, káàbọ̀. Báwo ni? Báwo la ti látàlẹ́ nù?
Ẹ kú wá.
Káàbọ̀.
Yes.
Mo lẹ́dùn kọ pẹ̀lẹ́.
Ẹ wo, wọ́n ṣe drop mi lọ́lọ́. Wọ́n sọ fún mi pé iṣẹ́ táwọn ti ń lé for the past one year, Olúwa ti ṣe, wọ́n ti bọ́ sí.
Ah, Ọlọ́run mà ṣeun o. Aláàánú ni, olóore ni, ó máa ń gbàdúrà wa ń gbà gbogbo. Èmi ti mọ, ọkàn mi sọ fún mi pé a kò à nílùú sẹ̀.
In fact, wọ́n láwọn máa lọ sí Abuja very soon.
Ah, ṣùgbọ́n ìyàwó mi, kì í má parọ́, ẹsẹ̀ ẹ̀ da nínú ilé yìí.
Ẹ ṣé ma.
Ah, ẹsẹ̀ ẹ̀ da nínú ilé yìí.
Ẹ ṣé ma.
Olúwa ṣeun. Ayọ̀ ya bá wa kalẹ̀. Báwo ni? Kí ló máa jẹ, kí ló máa mu?
Ah, ẹ wo ọkọ tẹ bá ní ebi ni.
Ẹ ó yá, lọ sinmi.
Ah, irọ́.
Rọra wọlé.
Ebi bóyá ẹ tètè ọkọ mu gàrí náà.
Ah, irọ́ o, gàrí kẹ̀. Ah, má mu gàrí. Ẹ ojú èní kan ló yẹ kó mu gàrí. Díà, àbó ò rí Bùkún ni?
Kí ló ṣe Bùkún?
Mo kàn notice pé látìgbà tí Bùkún ti wọnú ilé wa, ṣe nínú ilé wa ń dùn yùn gbà, kò sí wàhálà kankan débi pé ó máa rí mi fín. Ó rí pé ọmọ dáadáa ni Bùkún.
Ọmọ ni o. Ibi tó sọ̀rọ̀ tó parọ́ dé, èmi náà kún rí gbogbo ẹ̀. Mo rí wípé wọ́n bí nílé rẹ̀, ó tuntun rẹ̀ bí. Kò rí ẹbí ìyálé, ó mú ẹbí ìyálé. Mo wá rí i pé inú Ọlọ́run náà dùn sí i. Sórí ẹ̀rù tó ń bà mí tẹ́lẹ̀, gbogbo ìgbà tó ń bá mi fa wàhálà pé mo gbọ́dọ̀ fẹ́ yàwó kejì, mo gbọ́dọ̀ níyàwó, ẹ̀rù tó ń bà mí ò ju ohun tí ọ̀rọ̀ Yorùbá ni. Wọ́n ní ilé olórogún ọgbà wèrè. Mo wá rí i pé tọ̀dọ̀ tiwa yóò bẹ́ẹ̀. Ara àbùkún sílé, ọkàn wọn náà balẹ̀. Ọpẹ́ ńlá ni, nítorí irú ibẹ̀ ò wọ́pọ̀ o.
Bẹ́ẹ̀ni, ẹ lágbára Ọlọ́run, wà wá pẹ́ fún wa.
Àmín o.
Nǹkan kan ò ní ṣe ẹ́ fún wa o.
Àmín.
Lórí iṣẹ́ ẹ báyìí, a máa lọ níwájú, a máa lọ síwájú, kò ní dúró.
Àmín Ọlọ́run. Àdúrà kan wà ní máa ṣe fún wọn náà. Lágbára Ọlọ́run, ọkùnrin àbíró, obìnrin àbíyè.
Àmín o. Àmín, àmín.
Ọ̀gẹ̀dẹ̀ ò ní gbọ́dọ̀ kó yàgùn.
Àmín, àmín.
Ìwọ náà ò ní jẹ mí gún.
Àmín.
Ọlọ́run á ṣe tiẹ̀ náà fún
Àmín o.
Àgbọ̀mọ̀jó lọmọ ń mojú, olówó ajá làjá ń sátọ̀, orí ò mọ bùsùn ló fi ń tún ṣe, àbímọ má tọ̀ ń tanra ẹ̀ jẹ. Àgbọ̀mọ̀jó lọmọ ń mojú, olówó ajá làjá ń sátọ̀, orí ò mọ bùsùn ló fi ń tún ṣe, àbímọ má tọ̀ ń tanra ẹ̀ jẹ. Àgbọ̀mọ̀jó lọmọ ń mojú, olówó ajá làjá ń sátọ̀, orí ò mọ bùsùn ló fi ń tún ṣe, àbímọ má tọ̀ ń tanra ẹ̀ jẹ. Àti kékeré láti ń pẹ́ka ìrókò. Tó bá dàgbà tán á máa gbẹ́bọ̀. Ó má bàa dígí burúkú lọ́la. Àtọ́jú ọmọ rẹ̀. Ọmọ tá a kọ́ agbógo ẹni ga. Èyí tá ò kọ́ agbélé takọ́ta. Orí mọ́ fún mi lọ́mọ gbàjẹ́ sí. Ọmọ àrídùnnú ni kò fún mi. Àgbọ̀mọ̀jó lọmọ ń mojú. Olówó ajá làjá ń sátọ̀. Orí ò mọ bùsùn ló fi ń tún ṣe. Àbímọ má tọ̀ ń tàn ra ẹ̀jẹ̀. Òbímọ òtólùwọ́ ni ìwà ọmọ máa ṣàfihàn olùtọ́ ọmọ ní jígí ẹni. Ẹ jẹ́ ká hùwà rere, ọmọ lè ríwà rere. Ogun lára wa. Torí ọmọ ní ọmọ ní dẹ́ tí ó wọlé dé ní
Nurse, báwo ni?
Ah, ẹ ṣe sùúrù mọ́ mi, doctor ṣe attend to.
Olówó ajá làjá ń sátọ̀, orí ò mọ bùsùn ló fi ń túnṣe, àbímọ má tọ̀ ń tanra ẹ̀jẹ̀. Àgbọ̀mọ̀jó lọ́mọ ń mojú, olówó ajá làjá ń sátọ̀, orí ò mọ bùsùn ló.
Ẹ kú oríire o, ìyàwó yín ti bímọ.
Ah, Mo sọ fún àbí mi ò sọ? Ọlọ́run ò ṣe o. Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin náà bí.
Oh my God, Ọlọ́run o, èmi ló ṣe èyí fún. Ó mà ṣe o, mo dúpẹ́, darling, congratulations. Dá mi ò ṣe.
Mo sọ fún ẹ, ẹ ṣé dókítà. Ọlọ́run á máa gbọ́wọ́ yín ṣe. Ẹ ṣé.
Tẹ́ bá ti ṣe tán, ẹ lè yọrí sí on board. Nísìnyí àwọn nọ́ọ̀sì wà pẹ̀lú wọn, tọ́jú wọn lọ́wọ́.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ṣé dókítà.
Èmi ló ṣe èyí fún Ọlọ́run.
Congratulations.
Ó mà ṣe àkórí rẹ̀ díẹ̀. Darling,
Ẹ kú iṣẹ́ nọ́ọ̀sì. Ẹ kú iṣẹ́. Tájù. Ah, iṣẹ́ lẹ ṣe o. Oh, ẹ try, ẹ try. Wọ́n kàn dáadáa, mo ti rí gbogbo ẹ̀. But Tájù, ṣé wà ní manager ń wò yìí? Ó ti over 30 minutes tí mo ti débi ṣọmọ. Mi ò fojú rí manager. Òun ló dẹ̀ náà òun manage gbogbo ohun tá à ń ṣe níbí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ nẹ́ṣin wájú ní tẹ̀yìn ń wò sáré. Àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tí manager tó yẹ kó mójútó gbogbo nǹkan tí ò sí níbí, kí ló fún mi láṣọránsì pé ẹ̀yin workers náà ẹ̀ ní máa ṣe èyí tó wù yín lẹ́yìn mi?
No sir, ẹ má bínú sir. Wọ́n kàn ní àwọn kò fẹ́ sáré dé street kẹta ni.
Imagine, ṣọ̀rọ̀ nìyẹn. Ó kàn ní òun fẹ́ sáré dé street kẹta. Ṣé street kẹta ló ti ń ṣiṣẹ́ ni? Àbí bẹ́ẹ̀ ni iṣẹ́ tó gbà wà? Kò sí wàhálà. Èmi mọ̀ pé ilé ló ti tà ń jókòó dèdì. Ìgbàkigbà tó bá dé, á bá mi níbí. Èmi náà ò ní lọ.
Sir, mo fẹ́ pè é sí àkíyèsí nǹkan kan ni sir.
Kí tó nìyẹn?
Sir, láti ìgbà tẹ́ ti lọ, gbogbo àwọn òṣìṣẹ́ wa ló ń complain. Wọ́n pé àwọn ò rówó gbà. A dẹ̀ try láti rí manager. Wọ́n pé ẹ̀yin lẹ ti fáwọn lówó sir.
Manager sọ wípé èmi ni mi tí fóun salary?
Bẹ́ẹ̀ ni sir.
Kò possible.
Ẹ bá rẹ̀.
Ẹ káàbọ̀. Tájù, jọ salary month yìí, àwọn wo ló ti rí gbà, àwọn náà ti rí gbà? Mo fẹ́ mọye wọn. Bó bá dẹ̀ jẹ́ gbogbo yín lẹ ti gbà, kó jẹ́ ń gbọ́.
Sir, anybody ò sì gba salary nínú wa o. In fact, last month láti gba salary gbẹ̀yìn.
Last month lẹ ti gba salary gbẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni sir.
Manager.
Sir.
Sọ fún pé rọ́ ló pa. Nírọ́ ló pa mọ́ ẹ̀, àbó ìgbọ́n tó ń wí?
Mo gbọ́ sir.
Ó ní kò tí ì sí anybody tó gba salary. How come?
Mo lọ sí báǹkì lọ́jọ́ yẹn lóòótọ́ sir. Wọ́n ti ẹ̀ delay mi débi pé kán tó dá mi lóhùn ó pẹ́ bí ọgbà tó tún máa padà dá mi lóhùn, wọ́n tún sọ fún mi pé kò sówó ńlẹ̀ mọ́. Mo fara ya, mo bínú. Wọ́n ṣáà ní tó bá dijọ́ báyìí kí n wá. Tó wá padà ṣẹlẹ̀ ní pé nígbà tó máa dijọ́ yẹn, ó rẹ̀ mí gan. Tẹ bá mọ̀ tẹ́lẹ̀, ẹ rí pé mo sanra, àmọ́ gbà nísìnyí mo ti lean bí mo ṣe ń recover díẹ̀díẹ̀ ní sà. Àmọ́ lágbára Ọlọ́run, títí ọ̀túnla máa sanwó wọn.
Manager, ṣọmọ tó ń sọ lẹ́nu? Ó lọ sí bank, wọ́n delay, èrò pọ̀. Láti gbà wo ni accountant mi ti fún ẹ ní check àwọn workers pé kó sanwó tó ti lé lọ́sẹ̀ 3? Or what? Oh. Òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà o. Wọ́n ní béèyàn bá ti rí èèyàn tó jọ́ mẹ́ta, kéèyàn tún béèrè irú ìwà wo ló tún wù ní. Lẹ́nu ọ̀sẹ̀ 2 tíyàwó mi fi bímọ tí mi ò fi ráyè wá síbi iṣẹ́, òun ló ti change ìwà, ló ti bẹ̀rẹ̀ pálapàla yìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Oh. Oh, good. Kò burú. Between now and the next 2 days, mo fẹ́ kó san salary everybody fún. Ó ti gbọ́? Kò sí wàhálà. Mo dẹ̀ mọ̀ pé alátiṣe mi á máa ti ṣe ara ẹ̀. No problem.
Ẹ bá ń káwọn màmá náà.
You come, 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 come.
Ọlọ́run àwọn Ọlọ́run ajá sísà. Wọn kò lórí burúkú ni ẹ̀rọ. Tẹ́lẹ̀ ni máa ń respect ẹ pé wọ́n bọ̀dá mi. Ṣorí sìn mi ní pé ẹ̀ ń bọ̀. Ṣorí owó lórí burúkú tó ń pariwo yẹn, màá fi ṣe visa. Ọmọdé lè gùn dípẹ́, á bá mi ṣe visa London. Ayé ẹ̀ máa olórí burúkú ni àná.
Kú tọ́jú ìyàwó ẹ̀. Iṣẹ́ tó yẹ kí ìyàwó máa ṣe ìwọ ń ṣe.
Èmi nìyẹn o, ẹ
Jẹ́ n kẹ́kọ̀ọ́ mi kí n gẹ̀ ẹ́, ara ẹ̀ sì tutù.
Ẹ wo, mummy tí ẹ̀ ń try. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà dáadáa.
Àmín o, Ọlọ́run á tọ́jú gbogbo wa.
Kí ó.
Ah, Olúwatóbi mà ló ń ké yẹn.
Rẹ̀ pé mi náà gbóhùn ẹ̀, ó ti jí nìyẹn.
Lọ gbé e.
Ah ah. Mummy, ẹ wo, ẹ̀yin náà ẹ lọ gbé, ẹ lọ gbé jàre.
Ẹ gbà mí.
Ẹ lọ gbé.
Kéèyàn máa gbọ́ bí ọmọ.
Ó ga ọ. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní abiyamọ kì í gbẹ́kun ọmọ ẹ̀ kó má ta ti wéré. Àmọ́ bíi ti yẹ kọ́, wọ́n lọ́mọ èké kó lọ gbọ́mọ oníkan fi ẹ́lẹ̀ wò ráyè. Tí ò bá sí ọlá tí ìyáálé ẹ̀ tọ́lọ́run fi kẹ́ ẹ yìí ńkọ́?
Òun náà mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ́lọ́run fi ìyáálé dáadáa kẹ́ mi. In fact, wọ́n ti ẹ̀ ṣe ìyáálé mi. Mummy mi ni wọ́n. Ẹ wo, àwọn náà nà bá Olúwatóbilọ́ba jẹ́. Tó bá jí báyìí, bẹ́ẹ̀ ni pé ó ti dá òun wọn mọ̀ yàtọ̀ ni. Tí ó bá sí mummy lẹ́gbẹ̀ẹ́, ó máa máa ké ni, wọ́n máa sunkún ni. Ẹ wo, àwọn náà náà bàjẹ́, kí wọ́n lọ́jọ́ máa rán tó bá fẹ́ mú yàn. Kán pè mí wà fún. Kálọ́yàn wà láyà tí wọ́n kọ́ lè fún un. Kán máa fún.
Òǹjọ láyà lè dáadáa tó ní àbí?
Ẹ wọ́n ṣe ìyáálé tèmi o. Mummy mi ni wọ́n.
Ọ̀dà fún bàbá mi. Èṣù oníyá ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ọkọ mi dà?
Àwọn ọ̀gá ló wá sí ibi tí a ti ń bá wọn ṣiṣẹ́. Wọ́n wá inspect lórí site tá à ń bá wọn ṣe. So orí decking tí wọ́n dúró sí, pillar tí wọ́n fẹ́ rí mọ́ bẹ́ẹ̀ ló yẹ decking yẹn. So ibẹ̀ ló ti ṣubú sílẹ̀.
Hey! Àwọn wọ́dà lọ́rọ̀ kan ṣá, decking ya lù wọ́n. Jésù mi o.
Ẹ calm down, ẹ calm down. Immediately tó ti ṣubú pẹ̀lú àwọn workers tó jọ ṣubú náà la rush wọn wá síbí. Àwọn tàjọ rush wọn wá, àwọn yẹn sáré lọ get
Ẹ jẹ́ ká lọ wò wọ́n.
Ẹ ní sùúrù, doctor wọn attend sí wọn.
Ẹ jẹ́ lọ wò wọ́n, àbí báwo wá ní ẹ irú dúró kí ni? Ẹ ṣe bá àti èdè yọjú wò wọ́n.
Ẹ ní sùúrù.
Doctor, how far? Ẹ pẹ̀lẹ́ sà.
Nínú àwọn mẹ́rin tẹ́ gbé wá yẹn, mẹ́ta nu wọn response to treatment, ṣùgbọ́n the elderly man among them dàbí wọ́n ní internal bleeding.
Ẹ wá kàn fi bá ṣe ẹ, ẹ bá ṣe ẹ kó stop àbí?
Ẹ àwa la ń treat, ṣùgbọ́n náà ló nẹ̀ mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Unfortunately, wọn ò lè make ẹ̀.
Irọ́ ni, kí ló pè bẹ́ẹ̀? Kí ló jẹ́ bẹ́ẹ̀? Kí ló jẹ́ bẹ́ẹ̀? Doctor! Jésù mi o, Jésù mi o, Jésù mi o.
Ẹ calm down, madam.
Madam, bó ṣe mọ rèé, bó ṣe mọ rèé, irọ́ ni, irọ́ ni.
Tánu ẹ ká o. Ẹ tiẹ̀ gbọ́kọ̀ wá. Mo rò pé gbọ́kọ̀ wá, mo ṣe sílẹ̀kùn ńlá. Mo sáré pé yẹn ńlá nìyí. Ẹ pẹ̀lẹ́. Àwa nìyẹn. Ẹ lẹ̀. Ẹ wá ní ẹ tẹ́ ń lọ balabalabala sáfọ́jú lẹ́pẹ́ tó wà lẹ́nu náà. Àbẹ̀rẹ̀ pa lọ́wọ́ mi tí mò ń gba bára ni. Ẹ sì ń wọlé lọ gọ̀gọ̀ sẹ́yìn lẹ́ni ilé ni.
Ẹ ìyàwó mi àti àwọn ọmọ mi ni mo wá wò.
Ọ̀rọ̀ mo ṣubú lù yìí ni. Ọ̀rọ̀ rárá mẹ́lẹ̀ wá wò ìyàwó àtàwọn ọmọ ẹ. Ṣé ìyàwó yín ti kú àbí aṣọ àwọn eléyìí ló pọ̀ fún yín?
Ẹ dúró, ṣé látijọ́ tí mo ti ń wá báyìí òun gbà tí ṣífù wà láyé orí fèsì rí òkè?
Ẹ mọ̀ mọ̀ yín, ìjọ sífù ti kú náà, ààrẹ nìkan kan tí wọ́n ti pógún ṣé wọ́n pẹ́ àwọn ìyàwó mógún fún yín tẹ́ wá gbà wọ́n ni.
Ok, má bínú, òkè ọ̀hún ni ò yẹ ká rí tì.
Ẹ má pa òkè wo náà, òkè wo ni ò jẹ́ rókè ọ̀hún sáwọn tó wà wọn Julius Bàgàbàgà òkè yín tẹ́lẹ̀ rí wọn ó sọ di lẹ́lẹ̀ tẹ́ ní rí nǹkan kan mọ́ rárá.
Ọ̀dà, má bínú. Ẹ ṣé o mọ̀ pé mi ló lórí ẹbí chief tó kú? Ẹ mo wá ní ètò náà tá à ń ṣe látìgbà yẹn, òun ló fa gbogbo kọ́nukọ́ yẹn. Tá a bá ti wá ṣètò yẹn tán, ìwọ náà gbọ́n pa ẹ̀.
Ẹ sún ọ̀pẹ tó lẹ́ wá ṣe lẹ́ ń bá lọ nulẹ̀, ètò lẹ́ wá ṣe, ètò lẹ́ wá ṣe, ẹ jẹ́ kó jẹ́ tó o, ẹ jẹ́ ó jẹ́ tó o.
Ní wọ́n ti kú ààrẹ nìkan, wọn ò wá sìn, wọ́n á fẹsẹ̀ gbálẹ̀ bí ìgbà tí ìgúnnu kọ́sẹ̀ jáde lóṣòdì, wọ́n fi yẹn labalábá labalábá, wọ́n wá lọ ní ẹ jẹ́ ń gbáriwo wèrè kan kálẹ̀ ń já sogún abẹ́ ń já sí nǹkan kan. Èmi wèrè, èmi fúnra mi lẹ́yìn náà tí mo tí n bá ti wèrè bọ́lẹ̀ ẹ̀ wá sí i mọ́, màá gún yín ṣàkàṣàkà, màá ṣe yín ṣùkùṣùkù. Èmi ẹ lọ, ẹ jẹ́ ń gbáriwo agbègbè silent in kiss o, wọ́n silent in kiss nìkan lẹ́bi bọ́ ní ọ parí.
Ẹ̀yin ìyàwó mi, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ sì kú ilé lọ. Elédùà náà yóò bá mi fi ilẹ̀ dẹ àbúrò mi tó ló ti fi kú ṣègbà.
Kó tiẹ̀ tó di pé ẹ máa bẹ́nu lé anything sir, mo ní pé kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín pé kí ni jíjẹ, kí ni mímu.
Ẹ mọ̀ wulẹ̀ ṣe yọnu, ẹ mọ̀ ṣe yọnu, ẹ mọ̀ ṣe yọnu. Oúnjẹ kọ́ ni mo bá wá, èyí tí mo bá wá ó légbà kan ó jọ ni lọ, ṣé wọn yá mi. Ẹ wo, nípa ọ̀rọ̀ ogún ọkọ yín ni mo torí ẹ̀ wá o, pé ká ṣe é ní tùmí nùbí kó mọ̀ bá dìjà kó mọ̀ dogun, àbí kí lẹ ti rí sí?
Ẹ ṣé sàdádì, pẹ́ fún wa lágbára Ọlọ́run, àní rí kú tó yáwọ́ mọ́. Lọ́ọ̀yà ti jẹ́ kó yé wa pé Williams ò ṣe ogún kankan, kò ṣe wíìlì kankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni, àti pàápàá lágbára Ọlọ́run kò ní sí wàhálà kankan láàrin wa, nítorí wípé ajogún Ifá tó lóun ò ní kú mọ́, ẹni tó ní fọ́ọ̀hún òun dà. Tẹ́nikẹ́ni bá dẹ̀ fẹ́ ohunkóhun láti ọ̀dọ̀ ẹbí, ẹ fi tó wa létí lágbára Ọlọ́run, àwa náà wà ní bọmọlúàbí wa jẹ́. Lóhun á ràn wá lọ́wọ́ lásìkò kásìkò lágbára Ọlọ́run, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ayé yẹn da, ẹ sì mú gbogbo ọrùn tó tóbi yẹ mú fúyẹ́ lọ́kàn mi. Ilé ayé yín ò ní dàrú. Ibi tó tẹ́ ti wá náà tó jẹ́ di ilé ìyá àti bàbá tí náà ẹ̀ ní gbọ́ lórí ibú bẹ́ẹ̀. Gbogbo ohun tó lé náà lẹ ti mú fúyẹ́ yìí. Ọ̀dà èmi náà jíṣẹ́ fẹ́ bí. Ẹ ọlọ́wọ́ gbàdúrà yín.
Ah, mọ́mì. Ṣé wàá pàpà?
Ìbùkún, ìwọ náà wago lọ́wọ́ ẹ̀ náà, ó dẹ̀ mọ̀ pà ń lọ sí church.
Ah, church. Ah, mọ́mì, ẹ wò mí nílé ráyè lọ church lónìí. Ah, mo busy, mo ní outing kan. Mo kàn sáré wálé ni, mo fẹ́ wá kí n sáré change kí n tún kán sí gbòòrò ní ẹ̀ mọ̀.
Ó mọ̀ pé program tá à ń lọ fún wa very very important.
Mi ní lè lọ, mi ní lè lọ.
Wọlé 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 kó lọ change jọ kíákíá kíá.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ nǹkan tó bá yẹ, ẹ bá mi gbàdúrà tèmi mọ́ ti yín, ẹ bá mi rán Ọlọ́run létí gbogbo ìṣòro ayé mi, ẹ understand, ó yẹ kẹ́ ẹ já sí. My boy. I'll see you guys later, okay? Ẹ má pẹ́, ẹ gbàdúrà fún mi o.
Adémọ́rin lorúkọ mi rè ẹni pé tí Yorùbá tiẹ̀ wọlé báyìí sí ò ti ń jáde lọ ni.
Wo, Ọlọ́run ti ẹ̀ rí inú, torí mo ti ní lọ́kàn pé mo máa pè ẹ́. Olóhùn bọ̀ lánàá, mo retí, mo remú, àfìgbà tó yọjú.
Ìbùkún ni o, ìbùkún ni. Láti jẹta tó jáde kò bójú wẹ̀yìn rárá títí di bí mo ṣe ń bọ̀ yìí, mi ò tiẹ̀ tí ì rí kó wọlé.
Ìgbà wọn ní ìbùkún wá bẹ̀rẹ̀ gbogbo èrè pálapàla ẹ̀, kò tiẹ̀ wá ronú tọmọ kékeré tó ń filẹ̀ ńlẹ̀.
Ìyẹn gan ló ń kọ mí lómi. Látìgbà tí baálé wa ti ṣaláìsí, ó ní gbogbo orin oríṣiríṣi ti wà lẹ́sẹ̀ ọmọ náà. Ìwà ìyípadà pátápátá, àfikún níbùkún tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ kọ́ mọ́.
Ó ọ̀rọ̀ ló máa bá sọ, Ọlọ́run jẹ́ kó gbọ́, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́. Ọlọ́run á jẹ́ ó gbọ́ sí ẹ lẹ́nu. Ṣó gbé mọ́tò wá? Ò gbé mọ́tò wá. Ó yá, jẹ́ àlọ́ kí n drop ẹ lọ́nà. Ọlọ́run á jẹ́ ó gbọ́ o.
Ah, mọ́mì, ṣé wàá kì mà ẹ kújọ́ mẹ́ta. Olúwa tóbi lọ́ba bọ̀ ẹ́.
Ìbùkún, ojú ẹ̀ rè láti jẹta tó ti jáde inú ilé yìí.
Mọ́mí, ẹ̀ mọ́wọ́ sọ honestly. Ṣé rí jẹ́ ayé ni? Ṣé bí ṣe kúrò ń bá mi pọ̀ pé nǹkan sáré lọ kí n dẹ̀ padà, bí mi ṣe bára mi Port Harcourt yẹn. Ah, nígbà tí n dé Port Harcourt, wọ́n rántí pé wọ́n la ayé kan ṣoṣo ló wà. Tọ́tẹ́ mi sí Port Harcourt bad Ọlọ́run.
Kálẹ̀ yín gan wà ń bẹ́ẹ̀ ni ẹ máa lo tọ́sẹ̀ kọ́ ẹ wà used to gbogbo àwọn.
Láti jẹta tí mo dẹ̀ sọ fún ẹ pàrọ̀ ọmọdé yìí ó yá, tó ti jáde, ò tiẹ̀ bójú wẹ̀yìn rárá rárá, ó wá joyè alọ́ má wẹ̀yìn wò, alọ́ wẹ̀yìn wò tó bẹ ẹlẹ́dẹ̀ jẹ́.
Ẹ wo mọ́ mi, fẹ́ kẹ́ understand kankan. Ẹ̀yin lẹ́bí tóbi, ẹ̀yin nìyẹn. Mo kàn bá yín bí helper lásán ni mi ṣe understand? Ṣe rí whatever tó bá ṣe tóbi, ẹ take care now. Ẹ lọ parí òyà ṣe bó ti wà ókè ń sìn.
Ó mà ṣe o, ṣábíyamọ dẹ̀ ni wọ́ ìṣá, ṣábíyamọ ni wọ́ ìṣá.
Tobi, are you okay now? Are you good? Okay, this is give me five. Whoa, that's my boy. Mommy, ẹ máa take it easy. I understand. Go and meet your mommy so you can off your school uniform. Go, go, go and meet your mommy. Go and meet your mommy so you can off your school uniform. Mommy, ẹ understand. Ẹ ní bínú ni.
Àgbọ̀mọ̀jó lọmọ ń mojú, olówó ajá lajá ń sátọ̀, orí ò mọ bùsùn ló fi ń túnṣe, àbímọ má tọ̀ ń tanra ẹ̀jẹ̀.
Àǹtí Mọ́yọ̀, ojú yín ló ń dán bí ọmọdé yìí.
O ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Báwo ni Dubai trip yín?
Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dubai trip mi was fine. Ṣorí lè tí mo lọ yìí, mo really gbádùn ara mi gan. Àmọ́ ìyàwó ẹ̀ ò jẹ́ kí n gbádùn. Bó ṣe ń pè mí lọ ló ń pè mí bọ̀. Àfi bíi pé mi ò travel rè.
Kí ló dé?
Òótọ́ lọ sọ, ó mọ̀ pé wọ́n máa ń ní iye kan alábàáhùn kò ju mẹ́ta náà lọ. Tí mi ò bá miss sister mi, ta ni mi ò bá tún miss?
Èmi ńkọ́?
O ti ń jowú nìyẹn o.
Ọ mi kúkú jowú.
Ẹ wò, ẹ má dá lóhùn, bóun ṣe máa ń jowú tí ẹ nìyẹn o, jealous thing.
Anyway, ìfẹ́ ni. Tíyàn bá jowú, ìfẹ́ nìyàn ní. Kí ni jíjẹ, kí ni mímu?
Iyán lèmi fẹ́ o.
Iyán.
Àbí? Iyán ni mo fẹ́ o.
Mo ti rí apá yìí, kò ṣeé gùn kankan. Lẹ́yìn tí bẹ́ẹ̀ rò.
Ẹ ṣé máa.
Àti kékeré láti ń pẹ́ka ìrókò. Ó má bàa
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pe ìpàdé pàjáwìrì. Mo pe Mr. Taiwo lánàá láti confirm lọ́wọ́ wọn tí everything ṣe ń lọ nínú ilé. But to my surprise, wọ́n sọ fún mi wípé wọ́n gba owó ilé ọdún méjì méjì lọ́wọ́ gbogbo yín. Ṣóòótọ́ ni?
Ó tọ́ ni o, ó yà wá náà lẹ́nu. In fact, tẹ bá wà mẹ́gbà tí wọ́n sọ, ó ṣeé ṣe kẹ́ẹ̀dùn wọn gbàjú. Torí wọ́n gùn wá gàlégàlé pé àfi dandan ká sanwó yẹn, bí bẹ́ẹ̀ kọ́ ká jáde.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ nǹkan tí lè sọ, ìtorí ẹ̀ ń gbogbo àṣerọ́jú kówó yẹn fún wọn. Kò sẹ́nìkan nu wa tí owó yẹn rọrùn fún. Oníkálukú wa kàn yé mọ́ ni.
Ó ya èmi gan lẹ́nu, kí gbogbo wa ti pẹ́ nínú ilé yìí. Even nígbà tí daddy wà láyé, wọn ò fàyè ní wa lára, wọn kò gbọ́ amọ́ra bí ọmọ ni.
Ok. Gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́. But mo fẹ́ fi yé gbogbo yín pé mi ò mọ anything nípa gbogbo àwọn actions tó ń take yẹn. Mo dẹ̀ fi ń dá yín lójú pé eléyìí máa jẹ́ àṣemọ̀ fún wọn. I'll get back to you people on it.
Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ pọ́n wa lé, mo lè fi pe ìpàdé yìí. But nǹkan tí kan tí mo mọ̀ ni pé bàbá kẹ́ẹ̀tì kan yẹn gangan, òun gan lè kó ẹ dá tó ń dá gbogbo wàhálà tó wà nílẹ̀ tó ń dá sílẹ̀, àbí báwo?
Kò sí wàhálà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, mi ì mọ nǹkan kan nípa ẹ̀. But gbogbo nǹkan tó bá yẹ kí n ṣe, màá ṣe. So I'll get back to you.
Okay, sir.
So ẹ má worry.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé sir.
Ẹ Mr. Akinyewa, ó ní àwọn nǹkan kan tí mo rí lẹ́gbẹ̀ẹ́ lé bẹ́ẹ̀ tó ń kó ẹ ṣé nǹkan dọ̀tí sẹ́gbẹ̀ẹ́ lé mi.
Mo wọ́n ṣe mọ̀ ilé tóbìnrin bá ti wà tó bẹ tó bá dé sí ní most cooperation, gbogbo ẹ̀ máa rí bákan.
Ọ̀tẹ̀ yín clean now, ẹ rí fóònù tẹ̀ ń lò tó yẹ kẹ́ lè sanwó ọdún 3 gan.
My landlord.
Ẹ wá, ẹ wá, wá fẹ́ fà wọn kàn wá.
Okay.
Bóòní.
Ọmọ bọ́ ìwà ní o sì fi wá fi wá tírága lọ wá níbi ọ̀ gbọ́dọ̀ wọ́n bí kò má dà mí iwájú kan káwa náà má tẹ̀lẹ̀ tútù. Bàbá rẹ lọ́jọ́ èso máa lè kẹ oṣù àfíà six coming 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 sọ fẹ́ pa wá six coming ni. Èsì ṣe bẹ́ẹ̀ gbà tó wà ń kékeré o, ọwọ́ àdàgbà tó wá fẹ́ yàyà pé a máa lọ àwa náà sì ṣe bàbá bẹ́ẹ̀ bàbá dáadáa ń gba ilé ìsìn tó dàbẹ́ sí sáìn gan láti wà bí tíjọ́ fi dógùn ilé ilẹ̀ la wà, ilé ilẹ̀ la gbò sí. Ọmọ tí lọ́rùn olówó làwọn kù sí àwọn ọ̀rẹ́ kú sọ́run tálíkà o, ọ̀rọ̀ ẹ̀yìn olówó ni o balẹ̀ jẹ́ dalẹ̀ rúṣíà.
Bàbá, ẹ má bínú mọ́, mo busy lẹ́nu jẹ́ mẹ́ta ni, but.
Èmi náà mọ̀ jẹ́ ẹ̀
mọ̀ jẹ́ ẹ̀. Ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́lẹ̀.
Mo jẹ́rìí ẹ, ọ gbọ́dọ̀ dá mi síwájú ni kí wọn náà lè tẹ̀lẹ̀ tútù. Tó o ti wá já mi sí nǹkan tẹ́ pórí mi fi wú, èmi náà wá jáwọ́ náà sí nǹkan tẹ́ pé òní tẹ̀lẹ̀ tútù lẹ́rọ̀ fọlọ́tẹ̀ wọlé. Lẹ́nu ìgbà tó sì nínú kátíkà kátíkà tí ó ti wọnú ilé o lọ ka gidi bó ní ìjẹsàlẹ̀ jàjàjàjà lọ wọlé ní kùn lọ bí òkú tí ò dúró gba sọ, ó ti wọlé, ó ti dọ́ dágbó lérò. Ah, tó bá wọnú ilé báyìí, gbogbo inú ilé ti gbaná, ó ti bẹ̀rẹ̀ sí jóná, ó ti da gbogbo lérú. Tí wọ́n gan bá wọlé báyìí, kọ́ ọ̀fà kọ́ yọ, kọ́ ọ̀sọ́ pọ́ ọmọ ọkọ ní ẹ̀ ẹ̀ sọ máa lè kọ́ tì bọ̀lẹ̀ kọ́ yọ, kọ́ tì bọ̀lẹ̀ kọ́ yọ, tì bọ̀lẹ̀ kọ́ yọ, ọ̀gbọ́n gba tì bọ̀lẹ̀ kọ́ yọ, ògógó àpò.
Kí á tẹ̀ka wà nulẹ̀.
Ó wà nù èmi sọ̀rọ̀ púpọ̀, ọ̀rọ̀ mo fi ń jẹun èwo nìrẹ́gbẹ̀ mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kí a ti ga wọlé ọ̀tún àríkìtì ọ̀rọ̀ sọ fẹ́ pa mí sẹ́nu ọ̀nà ni. Kí ni ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ gò eléyìí tí wọ́n lẹ̀ sí i lọ yarí lọ kó kí gidi kó yarí burúkú kó sọ́wọ́ kó ọmọ kọ́ ní èso máa lè bàbá rẹ lọ́jọ́ jẹ́ jàtijàti kó ṣe rádaràda.
Ẹ má bínú, bàbá caretaker, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ọmọ yín náà ni, ṣùgbọ́n àwọn Yorùbá bọ̀ wọ́n ní èèyàn kì í ní iṣu lóko kéèyàn má mọ wíwá ẹ̀. Mo mọ irú ọmọ tí Olúwa tó bí mi jẹ́, kò kí ń disregard àgbàlagbà rárá. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá sọ pé ó ṣe nǹkan tó ṣe yìí, ah, ó sì ń tojú, ó ń tojú sú mi. In fact, ó ń bá fún mi gan.
Madam, ẹ wo Tóbi ò sí bí ẹlẹ́dàá rẹ̀ mẹ́bi. Ṣé mo mú pa ọmọ Tóbi ni? Ọwọ́ mi wájú àwọn tẹ́lá ti ẹsẹ̀ mi wọlé túrúrú. Kí ló dé? Ah, iṣẹ́ tí mo ti ń bá yín ṣe for the past 1958 tí wọ́n ti ṣe náà dandan sí báyìí. Ah, kí ló dé? Kí ló dé kẹ̀? Ilé tó jẹ́ pé ìjọ tí mo ti ń bá yín ṣe, window rọ̀ bàjẹ́ rí, bí gílò bá jọ báyìí màá rà mí sí. Tóbi wa mú mi wá ń jẹyẹ mi torí kí ni? Wọ́n wá jáde bó ni. Ah, ajímọ̀lẹ́gbẹ̀ o.
Wá ń bí. Ó ní kí bàbá caretaker.
Kò lè kí mi. Kí ló fẹ́ kí mi fún? Ṣé fún ọmọ olówó ni? Kí tèmi fẹ́ já níwájú rẹ̀? Mẹ̀kúnnù lèmi, ọmọ olówó lòun. Ìyìn jẹ́ kankan wájú rẹ̀. Kí ló fẹ́ máa kí mi fún? Tí kò rẹ̀ kẹfẹ́ lásán tí ò ní wáìpà. Kí ló fẹ́ máa kí mi fún?
Ó dẹ̀ kí wọn náà.
Ẹ káàsán.
Tobi, what is wrong with you? Ṣé o ò ní kí wọn dáadáa? Ṣé bó ṣe máa kọ̀ kí wọn tó máa forí kí wọn nìyẹn? Bẹ́ẹ̀ ló sọ pé o disrespect àwọn lójú àwọn tenant. Kí ló ṣe é tó ń ṣe báyìí náà?
Ọkọ mi, ó yá kí wọn dáadáa bó ṣe yẹ kó kí àgbàlagbà.
Ẹ káàsán. Ṣé mo lè máa lọ, àǹtí mi?
Ló máa ń bí, níbo ló lọ? Ó dà, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti wọn?
But àǹtí mi, ẹ lè máa béèrè irú béèrè báyìí lójú bàbá caretaker náà. Ọ̀rọ̀ family lélẹ̀. Nǹkan tó bá dẹ̀ ti jọmọ́ family, caretaker ní láti wà ń bẹ̀. Ẹ wo, tí igi mú alágbàro tó bá gùn tó gùn ju ọ̀pá ìbọn lọ, ẹni tó gbéṣẹ́ fún un lọ̀gá ẹ̀. Tí n bá dẹ̀ kéré jù báyìí lọ, nǹkan tí n bá fẹ́ ní gbọ́dọ̀ bá mi fẹ́, wọn ò lè yí òfin mi padà.
Ó ti yé mi nǹkan tó ń try láti sọ, gbogbo ẹ̀ ló ti yé mi. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kàn fún wa láyè díẹ̀.
Kí n bọ́ta lẹ́ sọ́wọ́, kí n bọ́ta fún.
No, mi sọ pé kẹ́ jáde bọ̀, kẹ́ kàn fún wa láyè díẹ̀ náà ni.
Mo ti gbọ́.
Ẹ má
Fún wa láyè mi ní kẹ́ jáde.
Mo ti gbọ́ sí.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ wò, àǹtí mi, big mummy, tẹ́yìn kan bá rí nǹkan tí bàbá ẹ ṣe, ẹ ní láìkẹ́ ṣe ni máa ń lọ sí ọ̀dọ̀ àwọn tenant wa, ó dẹ̀ lọ gbawó 2 2 years lọ́wọ́ gbogbo wọn láì sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
2 years rent?
Ẹ rí i pé wọ́n ìbàjẹ́ nìyẹn, wọ́n ti máa fi tí wọ́n fi máa fún ní àwọn èèyàn lára.
Bọ̀ dúró ná, ṣé àwọn tenant yẹn, ṣé wọ́n fi receipt hàn ẹ́?
Gbogbo wọn ló fi receipt hàn mí. 2 2 years ló gbà lọ́wọ́ gbogbo wọn, wọn dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn náà ò dáa tó o, ó kù díẹ̀ kí á tó o, bàbá caretaker.
Bàbá caretaker.
Máa.
Ẹ jọ̀ọ́ sà, ẹ yọjú sí wa níbí.
Ah, ajé mọ̀lẹ́gbìn o. Ah, ajé ní ẹ̀gbẹ́ tó pọ̀.
Ẹ bàbá, ṣé mo ń pè mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo mọ irú ọmọ tí Olúwa tó bí mi jẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Pé tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Kò jẹ́ rí yín fín láì jẹ́ pé ó ní kókó kan. Ẹ gbọ́, kí ló dé tẹ̀yin náà ṣe ṣe nǹkan tẹ́ ṣe yẹn? Ó ní ẹ gbowó ọdún méjì méjì lọ́wọ́ old tenants, old tenant at that, tí kì í ṣe new tenant tó ṣẹ̀ ń wọlé. Ẹ tún wá fún wọn ní receipt láì tí ẹ jẹ́ k'anybody gbọ́, without notifying us. Ah, ìyẹn kù díẹ̀ kí a tó náà.
Ẹ wo madam, ọ̀rọ̀ orí báwọn o, ọ̀rọ̀ orí báwọn o. Ó ní strategy tí kálukú ń fi ṣiṣẹ́ tiẹ̀ o. Strategy tèmi fi ṣiṣẹ́ tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ṣé bí kówó lé tí yóò ti pé ni ọ̀rọ̀ mo gbó nǹkan kan yẹn.
Ẹgbẹ́ nu yín sọ́n jàre. Wọ́n dẹ̀ bá yín sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ strategy. Irú strategy wèrè wo nìyẹn? Ẹ dá mi lóhùn. Ah, ẹ̀yin máa burú o, ẹ máa níkà o, ẹ ń ṣèyàn Ọlọ́run rárá rárá tọ́. Nígbà tẹ́ lọ gba 2 years rent, two years rent lọ́wọ́ àwọn old tenants nílé tí ò kì í ṣe léyìn, tó bá wá dé pé ilẹ̀ nílé kọ́, kí lè fẹ́ ṣe? Ẹ̀yin ò gbọ́dọ̀ jẹ́ Ọlọ́run. Tẹ́ bá jẹ́ Ọlọ́run, ẹ̀ ní rọ̀jò. Ìkà ni yín, aláìda ni yín, ẹ̀ ń ṣèyàn. Fìlà tẹ́ dé kò yẹ orí yín, torí àwọn ọlọ́wọ́ tó ń de kó tó kú kò kí ń ṣèkà. Àwọn náà dẹ̀ bá yín sọ, ẹ̀dẹ̀ ń gúnkì ọrùn, ẹ̀ ń gúnkì ọrùn. Tó bá máa wá sọ̀tà ìsọ̀rọ̀ nísì, ẹ wá sọ pé torí owó náà ni. Irú owó ìyàwó lẹ̀ wá káàkiri? Tó owó náà ni, tó owó náà ni.
Ẹ wo, ẹ kò sí nǹkan kan tó jókòó àbíjókòó bíi torí owó iná ni. Ẹ ṣe wí, ẹ ṣe wí. Ilé tí mo ti ń bá yín mójútó for the past 1958, tí nǹkan kò sì bàjẹ́ bẹ́ẹ̀ rí. Tí window bá bàjẹ́ báyìí, yín tún ṣe. Tí globe bá fọ́, màá rà mí sí. Ọmọ kan máa wá sọ̀rọ̀ sí mi, yọ máa wá sọ̀rọ̀ sí mi. Ọ̀nà kí ni mo fi ń jáde o? Yìí ní ọ̀nà mẹ́tí mo fi bọ́yàwó tí mo ti ń fọ́mọ o. Tẹ́nìkan bá wá gbé gidi náà rẹ̀ tó ló ti búlọ̀kù, yìí ní jẹ mọ́. Tí n bá lọ lóyún ṣègùn fún tó bọ́ bá ní gbé lọ, kò léwọ́ o.
Ẹ mo gbọ́ dáadáa, ẹ fẹ́ torí ọmọ mi wọ ilé oníṣègùn? Àyà má kò yín o. Ẹ dẹ̀ ní gọ́ọ̀tẹ́ ní ẹfọ́ntì láti tún máa sọ. Awítẹ̀ ní strategy, strategy my foot. Torí owó náà ni ló jẹ́ kẹ́ máa wù àbàjẹ́. Ìwà àbàjẹ́ máa wọ̀ yín lẹ́wù o. Ẹni àpọ́nlé ni mo pè yín. Mi ò mọ̀ pé èèyàn àbùkù pátápátá ni ẹni ilẹ̀ tí wọn kì í tẹ́ni fún. In fact, bóyá lẹ mọ̀ wípé kó kéré jù báyìí lọ, òun ló lórí inú ẹbí yìí. Anything tó bá dé utter out by, òun ni abẹ́gẹ́, òun ni final. Kíkéré labẹ́rẹ́ ń kéré o, kò ń ṣe mímì fẹ́ dìyẹ. Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́ dáadáa? Ṣé rí ọmọ tẹ́ ń wò yìí, ẹ̀yin ni lójú wa nínú ilé yìí. Ẹ̀dẹ̀ ń sọ à ń sọ à ń sọ, ẹ tún ṣe bẹ́ẹ̀ ni pé.
Tí ẹ bá fẹ́ pẹ́ ní kẹ́lẹ́ mọ́ ń jẹ́ ni mo sọ fún yín. Kẹ́yà dá àwọn owó tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn tenant yẹn, kẹ́yà dá padà fún wọn. If not, wàhálà ẹ̀wọ̀n lẹ máa kù sí.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, láti èní yìí lọ, gbogbo ilé tẹ̀ ń tẹ́kẹ̀ pátápátá, mi ò gbọ́dọ̀ rí ẹsẹ̀ yín ní ẹnu ọ̀nà bẹ̀ mọ́. Ẹgbẹ́ abẹ́ dáhùn, mi ò gbọ́dọ̀ rẹ́sẹ̀ yín lẹ́nu ọ̀nà bẹ̀ mọ́ o. Ìyẹn tún wá kéré. Ṣẹ́rí Olúwa tóbi yìí, anything ò gbọ́dọ̀ ṣe, orí ò gbọ́dọ̀ fọ́, in fact òtútù ò gbọ́dọ̀ mú. Tí anything bá ṣe, tí ẹ̀rá bá rà ẹ̀ dáràn. Ẹ̀yin oníjìbìtì, oníjẹkújẹ, àgbàyà játijàti yìí. Ẹ bọ́ta.
Kí n bọ́ta?
Ẹ bọ́ta, ẹ bọ́ta.
Ẹ̀yin ò sì bá mọ́ mi sọ̀rọ̀.
Tí n bá kíkà ní fóònù lórí.
Ẹ má là.
Ó yá.
Ẹ má lẹ o, ẹ má lẹ o, ẹ má lẹ kankan o. Ẹ jẹ́ bàbá rẹ lọ́dún.
Abẹ́fẹ́ kí fajá lé yín ni. Oníjẹkújẹ, àgbàyà, oníjìbìtì, àníyàn lára, ìkà, aláìláàánú ló wú ọwọ́ one tenant for that matter.
Èmi lẹni kébì ó fi lẹ́lẹ̀ kí má ṣe lẹ́ni mọ́. Ilé tí mo ti bá yín mójútó wàá jọ yìí, ẹ dà mí mọ̀. Ọmọ ìyá tẹ́ bí yẹn tó ṣerú bí rọ́bàtà Christmas lájọ tí mo ti bá yín mójútó lẹ́ tí lè kankan òwò rí. Ẹ dà mí mọ̀, ẹ dà mí mọ̀. Kí ló dé?
Ẹ dúró náà, gbogbo atótónu yín pé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ yín.
Wọ́n gbà á o, kódà àwọn ò jagbà, wọ́n gbà pàtì báyìí.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Kò yé mi n tí ẹ mọ̀ tá a fẹ́ ṣe sí. Ẹ mọ tó dé, wọn bá ní kí n kọ́ bá kí n bọ́ ta o, àwọn fẹ́ sọ̀rọ̀. Nígbà tí wọ́n fi pè mí tí ìfipá àwọn olùlé báyìí, gbogbo ẹ̀ ti dàrú lójú obìnrin pọ́n àbí ẹ̀yìn Ṣàngó ní nfọ́n kàràràrà ní nfọ́n kóróróróró. Tí n bá yẹ tẹ̀ jáde kó lé wọn lónìí ni ọba fílẹ̀ fún wọn lẹ́yìn ẹsẹ̀ ni.
Ṣé kìí ṣe gbogbo kan tó ṣe fún yín àṣegbé ni?
Àṣegbé kẹ̀? Ah, kí n jẹ́ àṣegbé? Àṣegbé kankan ò sí, àṣepamọ́ lọ́wọ́. Sórí gbogbo ohun tí wọ́n ṣe fún mi fiẹ́lẹ̀, wọ́n fi sí fixed deposit ní báńkì lọ́wọ́. Nígbà tí wọ́n bá kó báyìí, gbogbo benefit ọ̀tẹ̀lé wọn ni. Owó Mósè lèmi ó lò fún wọn. Ṣé àwọn ti download oògùn báyìí? Dandan ni kémi náà fún wọn lẹ́yìn. Wọn ò máa yé ni, èmi ò fàyè hàn wọ́n, èmi yìí ń fàyè hàn wọ́n.
Ẹ máa ríṣẹ́ mi.
Àmì o.
Ọlọ́run wà.
Orúkọ èèyàn ló dáhùn o, Ọlọ́run wà. Kọ́lọ́run jẹ́ mi rògùn ní káwa náà mọ́ ti kù báyìí o.
Daddy Kọ́lá. Owó aṣọ òkú tí mo sọ fún yín kọ́.
Owó what?
Òkú ẹbí.
Sún ẹ̀ràn. Kí mo lọ sá lọ? Wọ́n kàn fẹ́ yí ọ̀wọ́ ni. Mo rò pé gbádùn ni. Àmọ́ wá ṣẹ̀rí pọ̀ gbádùn ní ìsìn.
Mi gbádùn.
Ìwọ gbádùn, ọ gbádùn. Kì í ṣe gbogbo èèyàn tó bá pa ní gbádùn. Kéèyàn mi ò dúdú gan, ọ gbádùn jọ tó pupa lọ. Àlàáfíà ò sí, kò sí lára rẹ o, bá àlàáfíà rárá. Bá àlàákàyè. Kò sí làákàyè, kò sálàáfíà, méjèèjì lóòjọ́ ni. Wọ́n sọ fún mi pé wọ́n aṣọ ńkọ́. Ṣé gbogbo nǹkan tá a dálẹ̀ ní ìsìn dákun? Ṣé ìwọ kọ́ lọ fà á? Pẹ́pẹ́ fúru oníyà àbúrò rẹ fẹ́ ṣe márẹ́jì jò ní. Mo lọ rè mú owó lélé, mo fowó kún, mo gbowó dọ́bù owó tí ó yẹ kí n gbà. Inú ọ̀fà gbèsè yìí. Gbèsè tí ì tí ì rí sánsìn ló tún ní kí n máa mú wá aṣọ ẹbí wá. Àpò yọ̀ ní kọ́ lọ rán. Èmi bọ́ pa wọ́n lé yín ni. Ẹ lọ pa gbára yín kẹ́ ẹ máa rán sakasaka. Ó ń jà.
Ṣé gan ni mo dúpẹ́ pé mo pè ẹ́, o dẹ̀ jẹ́ mi, o kò gba gbogbo mi, o dẹ̀ kó àpọ́nlé. Aṣọ àpọ́nlé wọ̀ náà wà ní fàyà.
Àmín. Ẹ nígbà tí ìyàwó mi sọ fún mi pé ẹ fẹ́ rí mi, ọkàn mi ò balẹ̀. Ṣé kò sí wàhálà kankan?
Má dá lóhùn, ọ̀rọ̀ kékeré kan wà ní mo fẹ́ sọ fún ẹ, kò le rárá, kò sí nǹkan kan. Mo gbọ́ pé ìwọ àti caretaker yín ẹ jọ ní misunderstanding, pé ẹ dẹ̀ táwọn síra yín gan.
Ẹ wo àǹtí, èèyàn burúkú ni bàbá yẹn. Bàbá yẹn kì í ṣe èèyàn gidi rárá. Very heartless person.
Wo bàbá ọkọ mi, máa fẹ́ kó ṣe sùúrù gan-an, ṣó sì yẹ ẹ. Gbogbo nǹkan tó fẹ́ sọ fún mi pátápátá ní ìyàwó ti ṣàlàyé fún mi. Jẹ́ kí n sọ kankan fún mi. Ṣórí àwọn bàbá tó ń wò yẹn, wọn ò lè fún wàrà o, àmọ́ wọ́n lè dààmú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tí ò dùn sí ń bọ̀ wá dùn tó máa pọ̀ rẹpẹtẹ tó máa tún ṣẹ́kù. Torí mo gbọ́ pé bàbá yẹn lè rí sí ẹ. Kò dé sí nǹkan tí wọn ò lè ṣe, àmọ́ lágbára Ọlọ́run, apẹ́ ò ní ká ẹ. Òkè òkè báyìí ló máa lọ, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Tó bá kúgbà tó máa bẹ̀rẹ̀ sí í jẹun, wàá jókòó, wàá jẹun, wàá fẹsẹ̀ báyìí ni. Ṣó ti yé ẹ? Ó kàn rí báyìí ni, ó ń rí báyìí ni, tó bá yẹ ó sì máa dà. Gbogbo ẹ̀ ló máa ń pass through ẹ̀. Ṣó ti yé ẹ?
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. So báwo ni iṣẹ́ yín?
Àdúpẹ́, tó ń jẹ́ bá ti ń lọ kékeré ní ìtókù. Ṣe pẹ̀lẹ́, wá délé kó bá mi kí ìyàwó ẹ̀ ṣùgbọ́n ṣe jẹ́jẹ́ o. Ó dàbọ̀. Àwọn kí á ti kà yìí. Kọ́lọ̀ ṣáàjọ kíjọba bá wa lọ́wọ́ sọ̀rọ̀ wọn ni, torí wàhálà wọn pọ̀. Ọdún kan náà ní kàn máa gbà, ọdún méjì mẹ́ta ló ń gbà.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Àárí ìyá yín náà.
Tá a bá ti wo time, tá a ti bá ti rí i, á dẹ̀ máa lọ, á máa pè wọ́n.
Wọn ò tí ì dé náà ni.
Wọn ò dé o.
Èmi ní láti jáde. Ṣé wọn ìdè náà ni?
Àwọn náà ló ń bọ̀ ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi pé mo pẹ́. Ẹ má bínú. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá Olúwa tó bí mi ti sọ fún mi. Ṣùgbọ́n kọ́rọ̀ yẹn wá bá a lè níyànjú gan-an ló gbé mi wá.
Ẹ̀yin náà imagine lẹ́yìn ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ sanwó oṣù 6 láìpẹ́.
Owó ta san gan ò tí ì di o.
Àní kà lèèyàn, ìkà ọ̀dájú aláìláàánú ni máa náà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, a ní gut láti wá gbowó ọdún méjì méjì lọ́wọ́ àwọn tenant tó ti ń gbélé tẹ́lẹ̀. Ah, ó ti kọjá àyè ẹ̀ pátápátá. Ṣẹ́rí henceforth, mo mean from now on, ẹ má sanwó fún any idiot caretaker kankan mọ́. Enough of gbogbo mọ̀wúrú mọ̀wúrú òṣì tó wá ń halẹ̀ mọ́ yín tó ń dún mọ́ yín bí báyìí. Láti sìn yìí o, ẹ expect Olúwatóbi mi àbí èmi fúnra mi. Tí ẹ bá ti rí Olúwatóbi tàbẹ́ ẹ̀ rí mi, ẹ má sanwó fún anybody o. Ìrọ̀rùn ti dé bá yín báyìí, ìsinmi ti dé bá yín. Ṣé ti gbọ́? Gbogbo yín pátápátá dẹ̀ lọ́lọ́run akọ́lé ayọ̀ fún. Ẹ ṣáà máa expect mi tàbí Olúwatóbi mi. Ṣé ti gbọ́?
Ẹ wo mọ́mì, ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣeun gan ni.
Olúwa ló ṣe.
Ẹ ṣe àdúpẹ́ gan-an. Àwọn ọmọ tí náà máa rá láàánú.
Àmín.
Bí tó bá ti ń dé báyìí, àwọn náà máa mókè ni.
Àmín o. Gbogbo nǹkan tó yẹ kíkẹ́ ọ̀pọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ landlord àbí landlady kan máa ṣe nìyẹn. Nítorí pé èmi la rí kò sẹ́dá tó mọ̀la. Àwọn ti gbàgbé nígbà tẹ́ bá gbélé fún yàn tí ẹ wá fi caretaker tẹ́ gbé wọn léra yín lórí, wọ́n máa lọ halẹ̀ mọ́ gbogbo àwọn tenant yín káàkiri, wọn ò ní lè ráyè láti débẹ̀. Ṣẹ́rí ìrọ̀rùn dé bá yín o, ẹ má worry láti sìn ín lọ. All right, mo ń lọ bì kan. Ó dàbọ̀.